Àwọn yìí ni àwọn àgbà tí wọ́n ti fi ìgbà èwe wọn ṣiṣẹ́ sin ìjọba àpapọ̀ takuntakun tí wọ́n sì fẹ̀yìntì ní abẹ́ àjọ kan tí ó wá di àjọ àwọn òṣìṣẹ́-fẹ̀yìntì àwọn tí wọ́n ń fi owó pamọ́ fún ètò ìfẹ̀yìntì wọn, ìyẹn CPS. Lónìí ni wọ́n ń ṣe àjọyọ̀ pé àjọṣepọ̀ wọn àti àjọ CPS ti pé ọdún kan nígbà tí wọ́n wá láti abẹ́ agbòòrùn àwọn tó ń gba owó ìfẹ̀yìntì tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba nílẹ̀ Nàìjíríà. Alága àjọ náà, Comrade Joseph Adéṣeun Adéwọyìn, ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ àwọn akitiyan tí wọ́n ti gbé ṣe eléyìí tí ó yọrí sí àbájáde tí wọ́n ń ṣe àjọyọ̀ rẹ̀ yìí. Ó sì fi ìdúpẹ́ hàn sí Ààrẹ Bọ́lá Tinubu pé ó mú ẹ̀rín àti ìrọ̀rùn dé bá àwọn òṣìṣẹ́-fẹ̀yìntì nípa pé ó fi owó sóde láti san àjẹ́lẹ̀ owó oṣooṣù tí à ń san fún àwọn òṣìṣẹ́-fẹ̀yìntì látìgbà tí ètò kíjọba máa sanwó káwọn òṣìṣẹ́ náà máa fowó pamọ́ sí àpò kan náà, ìyẹn Contributory Pension Scheme, bẹ̀rẹ̀ lọ́dún 2004.
Ìgbéyàwó àwa contributory pension sector àti Nigeria Union of Pensioners, òun ló kó wa jọ lẹ́yìn.
Níbẹ̀ ni wọ́n tún ti ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ kan lórí ètò ìlera lórí ọ̀nà láti ṣe ètò ìlera tó péye nígbà tí wọ́n wà ní ọjọ́ ogbó.
Oúnjẹ tá a gbọ́dọ̀ jẹ, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó ní èso nínú, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó ní ẹ̀fọ́ nínú. Oríṣiríṣi ẹ̀fọ́ la ní. A ní leafy vegetables, a ní root vegetables. Oríṣiríṣi ẹ̀fọ́ la ní tọ́lọ́run ti fi jíǹkí wa nílẹ̀ Nàìjíríà bíbá. Láàárín àwọn vegetable náà ní okra wà o. Even ata tá à ń jẹ ìlara ẹ̀ náà ní carrot, àwọn cucumber yìí, ara ẹ̀ ní a lè jẹ́ ká fi ṣóúnjẹ àárọ̀. Ṣùgbọ́n ká wá gbé ẹ̀bà kẹtẹpẹ láàárọ̀ pẹ̀lú bá a ṣe wà yìí, ara máa wúwo ni o.
Nígbà tí wọ́n ń ṣe àjọyọ̀ iṣẹ́ takuntakun àti àṣeyọrí yìí, àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́-fẹ̀yìntì NUP Contributory Pension Scheme rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti jọ̀wọ́ jàre tètè bá wọn rí sí gbígbé owó jáde fún sísan àwọn owó àjẹ́lẹ̀ tí wọ́n sì jẹ àwọn òṣìṣẹ́ náà. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.